Assalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh. Wassalatu wassalamu ala sayyidina Muhammad al-Fatihi lima ughliqa wal khatimi lima sabaqa nasir al-haqqi bil haqq wal hadi ila siratikal mustaqim wa ala alihi haqqan qadrihi wa miqdaril azim. Ashhadu annaka anta Allahu ahadu samadu allazi lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Mo dúpẹ́ fún Ọlọ́run Ọba, èmi fúnra mi dúpẹ́ fún Ọlọ́run Ọba. Ìmọ̀ tiẹ̀ o, mo wá fi ìyìn fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tí ó mú mi sọ pé èmi mo dúpẹ́ fún Ọlọ́run Ọba ni wípé, níjọ́ tí ìrìnàjò ọ̀rọ̀ Ìmáàmù Ògbómọ̀ṣọ́ bẹ̀rẹ̀, tí mo bẹ̀rẹ̀ bí eré bí àwàdà, àwọn èèyàn bú mi léèbú oríṣiríṣi, àwọn èèyàn sọ mí lórúkọ oríṣiríṣi, wọn ò yé pè mí lórúkọ korúkọ o, wọn ò sì yé bú mi. Ṣùgbọ́n nínú àwọn ìwé kéékèèké tí Ọlọ́run ní kémi náà mọ̀ ká tí mi ò bá tiẹ̀ kàwé, tí mò ń kọ́ ẹ̀kọ́ látara àwọn tí wọ́n ní ẹ̀kọ́. Mo bá kíní kan pàdé ní ara rẹ̀. Ní èsì àkọ́kọ́ tí wọ́n fẹ́ fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bú mi lórí ìrìnàjò yìí. Ẹ̀yin tí ẹ̀ sì tún ń bú mi lórí Facebook, tí ẹ̀ ń bú mi lórí YouTube, tí ẹ̀ ń pè mí. Tẹ́ bá ti pè mí bí ìgbà tí ẹ bá fẹ́ sọ̀rọ̀ gidi, tí ẹ bá ti dáyé ibì kan, tẹ́ sọ dé ebú mọ́ mi lọ́wọ́. Mi ò care, mo mọ̀ pé wọ́n sponsor yín ni láti pé kí ẹ máa ṣe nǹkan tí ẹ̀ ń ṣe. Iṣẹ́ owó lẹ̀ ń ṣe ni mi ò fi lè bá yín jà púpọ̀ jù torí pé Nàìjíríà le ní tòótọ́. So ibi tí kálukú náà bá gbé ti rí pé ó lè já sí oúnjẹ òòjọ́ fún náà ni yóò sáré sí. So nínú àwọn nǹkan tí mo kà nínú àwọn ìwé tí kéékèèké tí èmi náà mọ̀ ká, mo bá kíní kan pàdé, mo fẹ́ sọ lólóyìnbó ni gẹ́gẹ́ bí pé òyìnbó náà ni mo fi kà á. Ó ní, "It will never be a story at all when you see a dog biting a man or bite a man, but it will be a headline story and probably be go into Guinness Book of Record if a human being bites a dog." Mo wá fẹ́ yí ọ̀rọ̀ yẹn sí ọ̀dọ̀ tìtì mi báyìí pé it will never be a headline story at all. It will never be a breaking news story if you see a dog barking. No, no, no. It will never be a story. It's not a story. But you see, that's a dog barking on a man. It's not a story at all. But if you see a man barking like dog to a dog, it will go into Guinness Book of Record. Jẹ́ kí n tú fúnra níwọ̀nba bó ṣe mọ̀. Kò ní jẹ́ nǹkan ìyàlẹ́nu tí a bá rí tí ajá bá ń gé èèyàn jẹ, tàbí tí a bá rí tí ajá bá ń gbó èèyàn, àdámọ̀ tí ẹ nìyẹn. But yóò jẹ́ nǹkan tó jẹ́ pé yóò wà nínú àkọọ́lẹ̀ ayérayé tí gbogbo ayé ó mọ̀ rí gbọ́. Tí wọ́n bá rí níbi tí ènìyàn bá gbé tí ń gé ajá jẹ, tàbí tí ènìyàn bá ń gbó ajá, tájá wọ́n ń wò níran. Mo fi eléyìí ṣe òwe fún gbogbo ẹ̀yin tẹ́rí tí ẹ̀ ń bú mi, tẹ́ ń pariwo. No, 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 kò lè jẹ́ story. Ọ̀nà oúnjẹ lẹ̀ ń wá, ọ̀nà jíjẹ múmu yín lẹ̀ ń wá. Wàláhì ẹ bá porúkọ mi gan tí ẹ bá ṣe gbogbo ohun tí ẹ ṣe. Èwo ló fẹ́ worst jù? Bí ẹ gbé camera lọ sínú family mi, tẹ́ lọ rí gbé camera kalẹ̀ pé tẹ́ ń tún kí ọ̀rọ̀ bọ̀ wọ́n lẹ́nu. Wípé kí wọ́n máa sọ pé mi ò kí ń sọmọ inú ilé, nǹkan wọ́n gbà mí wò ni, wọ́n gbà mí tọ́ ni. Àtàwọn tó ń tún benefit lára mi ńgbà náà tó jẹ́ pé wọ́n jẹ ogún mi, wọ́n jata mi, wàláhì, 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 wàláhì tí mo fún wọn. Wọ́n máa dé tí wọ́n mọ̀ pé Ọlọ́run jọ lálùbáríkà, Ọlọ́run jọ lálùbáríkà tí mò ń fún wọn nígbà náà. Wọ́n ní ọmọ Ghana ni, ọmọ Ghana ni, Ghana wọ́n ti gbé wá. Ghana ni. Ó délẹ̀ tán nísìnyí, sójú yín ò dá. Ó ti pẹ̀yìn náà lẹ́lẹ́bọ. Ó ti lẹ́ẹ̀ níran. Ẹni tẹ́ ń torí rẹ̀ ṣe ń gbà náà ti sọ pé ẹ̀ níran o. Olólòṣà ni yín, ẹ̀ níran. Kò tán bí. Bẹ́ẹ̀ kọ́ ni mò ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ ní máa wo ọ̀rọ̀ lórí YouTube tó bá ti rí pé, ah, Zubairu Muhammed Taofeek ni. Olórí burúkú bàbá yìí tuntun bẹ̀rẹ̀. Ó lọ sí, ọjọ́ lọ wá ṣẹ́ṣe. Ọjọ́ lọ ṣe kínní. Ní tí ó wí nínú kò ní gbọ́n tí mo wí. Ọlọ́run wá ní kírú rẹ̀ kó ṣẹlẹ̀ sí ẹni mi kan dáadáa. Kí Ọlọ́run bá kó bá mi ṣe dáadáa fún ẹni mi náà. Oore ńlá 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 kí Ọlọ́run bá kó bá mi ṣe. Ọlọ́run tí ń ṣe dáadáa fún wọn. Àmì ìwò tọ́lọ́run ní kó máa bá wọn lórí ìrìnàjò yìí.
Ọlọ́run wọlá bí ṣe ń jẹ́ òun, gbogbo àkólọ wọn pátápátá, Ọlọ́run yóò bá wa dá padà fún wọn, ọlá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Wọ́n ní wọ́n bú bàbá rẹ̀, ọlọ́jọ́ kú rẹ̀ ò tí ì pé, wàláhì ó pé ọyẹ́ ni. Nígbà tí ẹni wa yìí tún sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí ń lọ, wọ́n wá fi ìyìn fún ọ̀kan nínú àwọn ògbóǹtarìgì oní olójú àánú tó ń ṣe dáadáa sílùú tí ò sì fẹ́ káyé ọmọ tí mo farapamọ́ ṣe. Ó wá di pé wọ́n onítọ̀hún wá ń wá dáadáa fún ìlú Ògbómọ̀ṣọ́ lọ́jọ́ tó ti pẹ́. Àmọ́ lórí ìrìn àjò yìí, wọ́n tún wá wá dáadáa fún ìlú. Kí ló gbẹ̀yìn rẹ̀? Nígbà tán bá èsì ọ̀rọ̀ Ìlọrin bọ̀, níṣe ni wọ́n lọ rèé kó jọ tí wọ́n bẹ̀rẹ̀ sí máa bú wọn. Ara wa ta, wọ́n wá jáde pé irú ọ̀rọ̀ wo lẹ ń sọ yìí? Kí ló tẹ́ fi lè máa bú lágbájá? Kí lẹ ń bú fún? Nínú òwe ọ̀rọ̀ láti pé kán kìlọ̀ fún gbogbo ẹni tí ń bá máa bú ẹni tó jẹ́ tàwọn. Ṣùgbọ́n kí ni wọ́n fẹ́ ṣe? Torí pé ọ̀rọ̀ wọn ti di ọ̀rọ̀ póbìnrin lókù tí wọ́n ń rán níṣẹ́ káàkiri. Ìyàwó ọ̀kan nínú wọn láti pe ẹ̀gbọ́n aláníyì láti sọ pé ẹ bá wa wọ́ọ̀nù àbúrò yín o. Ó ń bú wa o. Ó ń bú wa pé à ń fowó dà lúrú o. Ó ń bú wa pé kinní kan ò ṣe, ó tún bú mi, ó tún bú lágbájá. Ìyẹn ń bí, ìyẹn náà bá pa àbúrò rẹ̀ láti bínú sí pé kí ló dé, ń gbọ́ kí ló dé tó fi lè mọ búyàn. Àwọn pé kọ́ mọ́ da sọ̀rọ̀ ìlú, àwọn kí ló dé tó fi mọ́ búyàn. Àà, àǹtí mi, kí ló dé? Ẹ̀yin náà padà kẹ́ lọ rí wo, kẹ́ lọ rí gbọ́ nǹkan tí mo sọ yìí. Ṣé mo béèbù ni? Àbí ta ló bá wí? Nígbà tí àwọn náà padà lọ rí gbọ́, wọ́n wá rí pé kò ní èébú nínú. Nígbà tán pé obìnrin yìí láti sọ fún pé kí ni nǹkan tó torí rẹ̀ sọ pé àbúrò mi ṣe fún ọ? Kí ló gbẹ̀yìn rẹ̀? Ó já dànù lórí fóònù ni. Nǹkan máa ń ṣe ni pé wọ́n kọ́kọ́ gbà wájú. Gbogbo ẹni tẹ́ wà lágbàáyé tẹ́ nǹkan kan sọ pé Ògbómọ̀ṣọ́ ò dáa, àmọ́ bí wọ́n ṣe lẹ́sìn mọ́ ni, bí wọ́n ṣe ṣe kíní kan mọ́ ni, bí wọ́n ṣe kíní kan mọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ta nǹkan tóyìnbó ń pè ní conscience ẹ̀, wọ́n ti ta ẹ̀rí ọkàn wọn. Wọ́n ti fi ọ̀nà jíjẹ múmu, wọ́n ti gbé kúrò lọ́dọ̀ Ọlọ́run, wọ́n ti gbé sọ́dọ̀ èèyàn, wọ́n wá ti lọ rí mú ẹ̀rí ọkàn wọn, wọ́n lọ rí ta fún àwọn ọlọ́lá. Ọlọ́lá tó wá lọ rí ta fún nǹkan wá jẹ́ kí wọ́n rọ́nà lọ. Nǹkan tí ń ṣe wá nígboro Ògbómọ̀ṣọ́. Kí ló mú mi máa sọ bẹ́ẹ̀ ni pé nígbà tí ọ̀rọ̀ ìrìnàjò yìí bẹ̀rẹ̀, mo rò pé nígbà tí mò ń sọ wípé wọ́n ti ṣe ń ṣe yóò da, ẹ jẹ́ ká ṣe kíní lójú ọ̀nà títẹ̀sìn, ẹ má bà wá lórúkọ jẹ́, tá a bá ṣe báyìí kò ní mọ́ láàárín wa, yóò di tí ó jẹ́ pé gbogbo ayé ó padà bá wa gbọ́, yóò sì jẹ́ nǹkan tí ó jẹ́ bí ojú tì fún wa fún gbogbo ayé láti pé kí wọ́n máa sọ pé bí ìgbà tá a lẹ́sìn. Ó ń bẹ nínú àkọọ́lẹ̀. Mo ń ṣe ìwé kan lọ́wọ́ báyìí ní ìsìn pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo àwọn tọ́lọ́run bá fún lórí ọ̀fẹ́ láti pé wọ́n ní phone number mi pẹ̀lú ògo Ọlọ́run tó bá wà lórí WhatsApp, wàláì àtọ̀tá ni àtọ̀rẹ́ ni. Àtẹni tó ṣe torí Ọlọ́run àti tó irrespective of either you are a Muslim, you are a Christian, you are a traditionalist or anything. Ẹ pè mí tí ìwé yẹn bá jáde, nígbà tí ó bá di parí ọ̀sẹ̀ ìwé yẹn ó jáde. Màá send ẹ̀ sí gbogbo yín, tí gbogbo yín kẹ́ kà á, kẹ́ ẹ rí nǹkan tán torí rẹ̀ gbé mi sí. Gbogbo bàbá ṣe ń gbé mi yẹn, wàláì tàláì mo bá ti dán mò ń fagbára kún agbára nítorí pé mò ń máa bá àwọn èèyàn pàdé tí wọ́n tún kọ́ mi lọ́gbọ́n kún ọgbọ́n. Kódà tí mọ́ nínú àwọn tí wọ́n rán pé kó gbé mi, wọ́n ó tún pè mí jókòó pa, ó bá sì ṣe báyìí, ó bá sì ṣe báyìí, ó bá sì tó bá dijọ́ mi ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Àì bá mọ̀ tí nǹkan bá báyìí bá ṣe. Pé wá, tọrọ ló ń jẹ ní fáwọn náà. Wàláhi summa billahi lazi la ilaha illa huwa. Mo ń rí ẹ̀kọ́ ní gbogbo ìgbà tán bá gbé mi. Ó ń fi agbára kún agbára fún mi ni. Ìbéèrè táwọn àbí wọn lè ní pé kí lẹ̀ ń gbé yẹn fún, kí lẹ̀ ń rán yẹn, kí lẹ̀ ń rán yẹn wá mọ́ dènà dé mi sí? Kí lẹ̀ ń rán àwọn èèyàn wá dènà dè mí sí? Lórí kíni? Ǹjẹ́ ẹ̀yin sọ fáwọn àgbáyé pé nǹkan tẹ̀yin ń ṣe nù? Ìyẹn wá mú mi rántí professor wa kan tó ṣe ìwé yìí jáde, The Growth and Development of Islam in Ògbómọ̀ṣọ́ by Professor Abdulwahab Tijani. Ẹ mọ̀ tó jẹ́ nǹkan ìbànújẹ́ ọkàn fún mi lórí ìwé yìí. Òun ni pé gbogbo wàhálà tá à ń ṣe nígboro Ògbómọ̀ṣọ́, tá à ń lọ, tá à ń bọ̀, tá à ń lọ, tá à ń ṣe kíní sí lórí ọ̀rọ̀ kíní, gbogbo ẹ̀ pátápátá ń bẹ nínú ìwé yìí. Professor tá à ń wí yìí, wọ́n wà nínú platform mi.
Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, mo mọ̀ọ́mọ̀ add wọn ni wọ́n dẹ̀ rí gbogbo nǹkan tá à ń ṣe ńgbà náà. Ṣùgbọ́n láti pé kí wọ́n jáde, kí wọ́n tún sọ ọ̀rọ̀, láti pé kí wọ́n tún mú ọ̀rọ̀ jáde nínú ìwé yìí tí wọ́n ṣe yìí, wàláhì, wọ́n kọ̀, wọn ò jáde láti sọ ọ̀rọ̀. Ó sì ti ń wáyé ní ìsìn pé wọ́n ti ń gbìyànjú láti pé kán kó àwọn yìí kúrò ńlẹ̀, kán yọ nǹkan tá bá fẹ́ yọ níbẹ̀, kán kí àwọn nǹkan míì bọ̀. Wọ́n ń gbìyànjú ni o. Àjọsọ wọn ká kẹnu bọlẹ̀ kálẹ̀ káàkiri ni o, torí pé gbogbo ohun tó wó tó wà ńlẹ̀ yìí ń bẹ, gbogbo ohun tá à ń fa l'Ógbómọ̀ṣọ́ yìí tó wó wà ń bì tó fún wa ní sùúrù. Ẹ wá jẹ́ ká bẹ̀ àwọn prof, kí ló fà á tí wọn ò fi lè sọ̀rọ̀ jáde? Kí ló fà á tí wọn ṣe fi lè ṣe analysis níwọ̀nba nípa bọ́rọ̀ Islam ṣe jẹ́ nílùú Ògbómọ̀ṣọ́? Àwọn ta ni ń jẹ ìmáàmù, ta ni ò kí ń jẹ ìmáàmù? Bó lọ̀rọ̀ Paraku yìí ṣe jẹ́, bó lọ̀rọ̀ bẹ́ẹ̀ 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 ṣe jẹ́ nílùú Ògbómọ̀ṣọ́? Léè tó jẹ́ pé tí ẹ bá lè wo ìwé yìí dáadáa, kí ni nǹkan tó mú mi lọ rèé ní ìwé yìí? Mo ní nítorí pé mo mọ̀ pé wọ́n àwọn kan gbìyànjú láti pé kan tọwọ́ bọ̀ láti ká ìtọ́ wà nílẹ̀ gbogbo nǹkan ní láti fẹ́. Kí ni nǹkan tẹ̀ ń ṣe ká yìí? Kí ni tẹ̀ ń ṣe ká? Kí lẹ fẹ́ fi Ògbómọ̀ṣọ́ rọ̀? À ń sọ fún wa pé nǹkan kan ń bẹ lábẹ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, wọn ò mọ̀. Àwọn committee tán set up láti pé kán lọ rí mọ́ wádìí nǹkan tí ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Mo ní àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ níbẹ̀ o. Wàláhi summa billahi lazi la ilaha illa huwa, wàláhi tàláhi summa billahi lazi la ilaha illa huwa, wàláhi tàláhi summa billahi lazi la ilaha illa huwa. Mo ní àwọn ọ̀rọ̀ tó sọ níbẹ̀, ṣùgbọ́n mi ò ní release ẹ̀ fún yín. Àwọn tí mo ti release ẹ̀ fún ti ń gbọ́. Àwọn tó yẹ kí n release ẹ̀ fún, mo ti release ẹ̀ fún wọn, wọ́n ti ń gbọ́. Torí ọ̀rọ̀ ò ní kọ́, torí kíní kan ti ń ṣẹlẹ̀ pẹ̀lú wọn ni pé tán bá ti wọlé, tán bá ti lọ rí bẹ̀bẹ̀, tán bá ti dé, táwọn ò ní sọ fáwọn ọmọ wọn páwọn bẹ̀bẹ̀ mọ́. Àwọn lọ rí dá wọn láàmú nulẹ̀, àwọn lọ ṣe kíní ni. Wọ́n wá fáwọn bloggers wọn lọ́rọ̀ kan mọ́ bú wa kiri. Wọ́n wàá máa ráwọn èèyàn sáwà pé ẹ mọ́ sọ̀rọ̀ mọ́, ọ̀rọ̀ tẹ́ ń sọ ní òfin jẹ́ kọ́rọ̀ yọ yanjú. Ọ̀rọ̀ yóò bá ti yanjú, lọ́ba ní ká mọ́ sọ̀rọ̀ mọ́. Ẹni tó bá ti ṣe wọn kò bá ti dákẹ́, lọ́ba ní kò ní dákẹ́, àfi tẹ́ ẹ bá ṣe ti ń jòdòdó ní lọ́ba ní kò tó dákẹ́. Ara lọ́ba ní ká kọ àbòsí, ara lọ́ba ní ká kọ ìyànjẹ, ó kọ ìrẹ́jẹ. Nígbà tá à ń sọ fún yín, wàláì tàláì, nínú ọ̀rọ̀ tí wọ́n sọ fún yín tí wọ́n sọ, mo ní lọ́wọ́ ni ọ̀rọ̀ Yunusa fúnra ara rẹ̀ tó fẹnu ara rẹ̀ sọ, kì í ṣe pé nìkan ló kìbọ̀ lẹ́nu, fúnra ara rẹ̀ ní pìtàn tí fi ń kó bára rẹ̀. Ṣé ẹ mọ̀ pé ìtàn náà lọ́lọ́ rí pa nílé rédíò táṣìírí rẹ̀ fi tú pé kì í sọmọ ilé ayé lára? Ilé rédíò ló ti lọ rí pa o. Musili náà ló ti parí sáré jáde lọ rí sọ fáwọn yòókù wọn pé ọmọ yìí sọmọ inú ilé wa o. Wọ́n lọ rí kìbọnú, wọ́n lọ rí sáré mú lọ rí kìbọ̀ sàlẹ̀ àfọ̀n ni. Indigene kìíní form tó sì lọ rí gbà, ó lọ rí fira ẹ̀ sókè àgbẹ̀dẹ, torí wọ́n mọ̀ pé òkè àgbẹ̀dẹ ló ní ìmáàmù. Mi ò ṣetán láti fẹ́ ṣe analysis lórí pé ta ni ń jẹ kíní, ta ni ò jẹ kíní. Ìmọ̀ ìtànú lé wọn, but mo mọ̀ nínú ìlú. Ṣẹ́ni mo ní kíní kan, mo lè má lọ sí ilé ìwé, so mo ọmọ kọ́ ẹ̀kọ́ jọ ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ lọ ilé ìwé lọ. Mo bá fẹ́ ṣèwádìí lórí nǹkan, I'm ready to spend my last kobo láti pé kí n lọ rí wá kí n lọ rí wá nǹkan náà. Mo máa wo mafia film gidi gan, mo dẹ̀ máa wo àwọn criminal film gidi gan, mo máa wo gan gidi gan. I can spend anything to watch all these things torí mo máa ní ẹ̀kọ́ ilé ayé nínú rẹ̀. Mo wá rí pọ̀pọ̀lọpọ̀ nu fíìmù tí mo máa wò yìí, tẹ́ bá lọ rí pé àwọn tán pè ní don tán mọ̀ nípa ìrìn àjò ayé, tẹ́ bá lọ rí pé wọ́n kò sí kan nínú wọn tí ó mọ̀ nípa bọ́n ṣe ń play chess. Gbogbo mo ṣe lọ sí coaching course tó, mi ò mọ̀ bọ́n ṣe ń play chess, but mo mọ̀ bọ́n ṣe ń play drafts. Mi ò mọ̀ bọ́n ṣe ń play chess. Mo wá rí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mò ń wò lórí fíìmù, mo wá rí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mò ń kà nínú àwọn motivational books tí mò ń kà yẹn, mo mọ̀ rí pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn nínú kan fi kíní chess ẹ̀ kan máa fi ṣe cover page wọn, àbí ẹ bá nínú page yẹn tẹ́ mọ̀ rí nǹkan ní bí chess, bí chess, bí chess, bí irú ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn mafias yẹn. Mo wá decide níjọ́ kan, níjọ́ tí mo decide yẹn, ọ̀kan nínú àwọn ọmọ mi, gbogbo àwọn ọmọ mi ò lè mọ jẹ́rìí tán jẹ́ àwọn ọmọ tán jẹ́ àwọn tó jẹ́ àtàbúrò àtẹ̀jẹ̀ mi gangan, wọ́n mọ̀ jẹ́rìí sí i. Mo wá jáde lọ, owó tó kù lápò mi níjọ́ náà was 1,200.
Mo á lọ rí ra chess tí ò ju dédé ìwé yìí lọ. Mo wá rà gbogbo ₦1,000 yẹn tó wà lọ́wọ́ mi, 1,200. Mo rinṣẹ́ lọ síbi tí mo ti lọ rí rà ni, mo fi ṣe exercise lọ. Mo wá lọ rí rà. Mo wá mú chess yìí, mo wá lọ rí gbé fẹ́nìkan kó kọ́ mi ní chess. Ẹni tó fẹ́ kọ́ mi ní chess ní bá ń kọ́ mi ní chess bí èèyàn ṣe ń play draft. Àwé tó bá pé draft ni, mo mọ draft play. Ìgbà tó yá, wọ́n wá mú mi mọ ẹnìkan tó mọ chess play. Mo wá bẹ̀rẹ̀ sí mọ play chess yẹn pẹ̀lú rẹ̀. Níjọ́ tèmi pẹ̀lú rẹ̀ jọ ń play rẹ̀ tí ń instruct mi, ó nà mí ní 5-0. Ìgbà tó dijọ́ kejì, ó nà mí ní 3-1. Èmi náà rí bí ná ẹyọ kan. Ìgbà tó tún di nǹkan bí ijọ́ kẹta tí màá lọ, èmi rẹ̀ jọ play 3-3. Ìgbà tí ó fi di nǹkan bí ọ̀sẹ̀ kan, mo dẹni tí ń tún defeat òun náà. Mo dẹni tí ń tún defeat. Gbàdúrà dárí jọ. Ìgbà tí ó fi di nǹkan bí ijọ́ kẹlò rẹ̀, mo dẹni tí ń defeat ẹ̀. Mo ń defeat ẹ̀ gidi gan ni lórí chess. Mo bá ti wá pè é pé kó jẹ́ ká jọ wá play chess, yóò wá mọ́ sá lọ. Ó wá sá fún mi. Ẹni tó kọ́ mi chess, mo tún padà mọ chess play jùlọ. Àtijọ́ náà mo ti mọ̀ pé nínú àwọn nǹkan tí mo kà nínú motivational books tí mo kà tó sọ pé if you feel you can, you can, and you feel you can't, you can't, because it is mindset. Ntọ́kàn rẹ bá sọ pé o lè ṣe ni wàá ṣe. Tọ́kàn rẹ bá sọ pé o ò ní lè ṣe, tọ́kàn rẹ bá sọ pé o ò lè ṣe, o ò ní lè ṣe. Ṣùgbọ́n tọ́kàn rẹ bá sọ pé wàá lè ṣe, wàá lè ṣe. Ntílé ayé wà fún nìyẹn. Ibo ni mò ń lọ ni pé ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò láàrin ara wa. Ṣé àwa là ń tanra wa ni, àbáwọn tó ń kó wa kiri náà ń tàn wá jẹ? Lórí kí làwọn ń tanra wa fún? Supreme Council for Islamic Affairs, a kì í wípé ẹ kú iṣẹ́. Ọlọ́run bá kò ní báyìí lórúkọ jẹ́. Ọlọ́run sì ní jẹ́ kẹ́ ẹ fi ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ kẹ́ ẹ fi gborúkọ burúkú. Ẹ kó ku o. Tí òótọ́ ọ̀rọ̀ bá wà láti pé kéèyàn sọ fún ẹni, ẹ kó ọ̀rọ̀ yẹn kù. Kí ló fà tí mo fi sọ pé ẹ kó ọ̀rọ̀ yẹn kù ni pé League of Imams and Alfas ó wà lÓgbómọ̀ṣọ́. Nígbà tí ọ̀rọ̀ yìí tó bá ju agbára wọn lọ, ẹ̀tọ́ League of Imams and Alfas t'Ògbómọ̀ṣọ́ ni láti pé kán gbé lọ sórí state. Tó bá wá gbàgbára ti state lọ, ẹ̀tọ́ tiwọn ni láti pé kán wá ẹsẹ̀ wá gbé lọ sí èyí tó bá jẹ́ pé ti federal headquarter tó fi ṣe headquarter wọn. Tó bá tó ju agbára wọn lọ ló tó lọ rèé bá ẹ̀yin National Supreme Council for Islamic Affairs. Ẹ jẹ́ ká ṣe breakdown rẹ̀ fúnra wa ní ìlọ ti aláìmọ̀kan tiwa fúnra wa. Breakdown rẹ̀: mo fẹ́ pe ẹjọ́ lọ sí kóòtù, èèyàn ṣẹ̀ mí ládùúgbò, mi ò wá rí ìwá rí customary court, mi ò lè lọ. Mi ò wá rí magistrate court, mi ò lè lọ. Mi ò wá lọ rí file case mi yìí sí high court. Mo wá padà wá lọ rí gbé case mi. Kì í ṣe pé báyà wọ́n ti judge case mi débi pé ó fi wá di pé mo wá appeal. Mi ò lọ sí appeal court. Mo wá gbé case mi directly, mo wá lọ sí Supreme Court. Mo fẹ́ pe ẹjọ́, mo wá ń pe ẹjọ́ lọ sí Supreme Court. Làákàyè gbogbo wa ni mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká ẹ wò. Ẹ má tàn wá, ẹ má fi ìwé burúkú kan fi bò wá lójú. Mo wá fẹ́ pe ẹjọ́ pé nìkan ṣẹ̀ mí ládùúgbò, mi ò wá rí nǹkan tí mo fẹ́ ṣe fún un. Ó gbà mí yàwó ni, ó nà mí nìkan ni, ó gbà mí lóko ni, ó ṣe nǹkan kan ni. Mi ò wá rí ibi tí mo gbé ti fẹ́ pe ẹjọ́. Mo wá lọ sí Supreme Court láti lọ rí pẹjọ́. Níbo ni customary court wà? Níbo ni magistrate court wà? Ibi ni court of appeal wà? Bí àwọn tiẹ̀ ṣe ké kò dá mi, kò tẹ́ mi lọ́rùn, mo lọ bí, mo lọ bí, mo lọ bí, mo lọ sọ́hùn. Ẹ̀yin wá ń lọ rèé gba gbogbo case gbogbo àwọn tó wà lÓgbómọ̀ṣọ́, Ọ̀ṣun, nǹkan kan. Ẹ̀ wá ń lọ rèé gba case wọn, ẹ̀ wá ní kán máa gbé bọ̀ wá fún yín. Ṣé kò ní nǹkan míì nínú? Ǹjẹ́ ẹ̀yin ti bi àwọn náà, ẹ̀yin ti bi àwọn àyímọ̀ Ògbómọ̀ṣọ́ pé kí lẹ̀ ń ṣe pẹ̀lú Islam n tó mọ̀ ní níjà báyìí, ilẹ̀ ẹ̀rí parí láàrin ara yín? Ọ̀dà tẹ́ ẹ̀ bá wá rí parí rẹ̀, kí ni state ṣe lé lórí? Ẹ̀yin state náà, nígbà tẹ́ ẹ̀ rí ṣe, kí ni nǹkan tí àwọn tó jẹ́ federal tán ṣe? Àbí ṣé àwọn rọ́bítà completely completely tó yẹ pé ó cover gbogbo South West Àti Edo and Delta, ṣé ìmọ̀ wọn náà ló kú pátápátá tí wọn ò ní ìmọ̀ tán fi lè ṣe nǹkan kan lórí Ògbómọ̀ṣọ́, tó fi jẹ́ pé ẹ̀yin ni National Supreme Council for Islamic Affairs lè ṣe? Ta ló gbẹ́jọ́ lọ bá yín? Ẹ sọ fáyé káyé ọba wa gbọ́ pé ẹni tó gbẹ́jọ́ lọ rèé bá yín nìyí. Kí ni nǹkan tó sì gbẹ́jọ́ lọ bá yín lé lórí? Bá a ti ṣe jọ ń sọ̀rọ̀ láàrin àwa pẹ̀lú yín ní ìsìnkẹ́ lọ́ọ̀rẹ́ mọ̀ wo, kò sí kóòtù bí kankan tẹ́gbẹ́ ti bá case Yunusa ní kóòtù. Ọ̀wọ́ case Yunusa tó wà ní kóòtù ni pé ó sọ pé kábíyèsí Ògbómọ̀ṣọ́ fẹ́ yọ òun kúrò ní ìmáàmù. Case rẹ̀ tó wà ní kóòtù nìyẹn. Ẹ jẹ́ ká bi léèrè pé tó ti pe àwọn ìdílé yẹn lẹ́jọ́ wípé wọ́n ń bà òun lórúkọ jẹ́, pé òun kì í sọmọ nulẹ̀, òun fẹ́ prove ara òun pọ́ mọ́ nulẹ̀ lòun. Ẹ̀yin wá ń lé àwọn ará nulẹ̀, ẹ̀ wá ń fìyà jẹ everybody, ẹ̀ wá ń fìyà jẹ gbogbo tí máa ń sọ̀rọ̀, ẹ̀ wọ́n wá ń lò yín láti pé ká máa fìyà jẹ àwọn èèyàn. Àwọn ti ní backup, wọ́n ti láwọn students láàrin yín, wọ́n ti láwọn professor tó yẹ pé wọ́n kàwé lábẹ́ wọn, wọ́n ti láwọn àwọn tó yẹ pọ̀ rẹ ni wọ́n ti láwọn business associates láàrin yín. Wọ́n wá ń lò wọ́n lórí àwọn èèyàn nílùú. Ẹ wá káwọ́ gbéra, ẹ wá dá ẹjọ́ kékeré yìí tì. Ó kéré lójú, wàláì tàláì, ó kéré létí, ó sì kéré lójú lórí Islam. Tẹ́ bá gbé tírà kalẹ̀ lórí ẹni tí ìbí rẹ̀ wọ́ láti pé kó ṣe aṣíwájú lórí ẹ̀sìn ilẹ̀, wọn ń gbé kálẹ̀ káàkiri, wọ́n tún wá gbé títí, wọ́n tún wá gbé lọ sí ọ̀dọ̀ yẹn, wọ́n á sọ pé ẹ máa padà lọ lé yín, ẹ lọ rẹ. Ẹ̀sìn wa ń sọ, èmi ní voice note yẹn ń bẹ lọ́wọ́ mi. Ẹ̀sìn wa ń sọ pé ntẹ́yìn wa sọ níbi kìí ṣe paternity lẹ́yìn wa sọ o, kìí ṣe pọ́jọ́ mọ́ inú ilé ọjọ́ mọ́ inú ilé wa sọ. Ṣùgbọ́n ẹ gbọ́ ọ̀rọ̀ ẹnu Yunusa tí ń polówó ara rẹ̀ pé bóun ṣe jẹ́ ní, bóun ṣe jẹ́ ní, bóun ṣe jẹ́ ní. Ẹ̀yin ò sọ fún pé pa ẹnu ẹ mọ́. Ọ̀rọ̀ bọ́n ṣe bí ọkọ ní nǹkan tá à ń bi ọ́ léèrè. Ọ̀rọ̀ tá à ń bi ọ́ léèrè ni pé quality téèyàn fi ń jẹ ìmáàmù so ní lọ́wọ́ kọjá pé ńlẹ̀ ń sọ. Ẹ̀yin fún Yunusa láàyè láti máa sọ gbogbo tẹnu rẹ̀ pé ni wọ́n bí mi báyìí, wọ́n bí mi báyìí. Nígbà tọ́lọ́wọ́ wàá bá mi mú Yunusa ọ̀nà pẹ̀lú gbogbo tí mo sọ fún gbogbo àwọn èèyàn tẹ́ ẹ̀kọ́ tẹ́ ẹ̀ gbọ́, mo ní Yunusa ń jẹ́ Àlàmú. Ẹ ṣe bí mo frame ẹ ní, mi ò frame ẹ náà. Ẹnu ara ẹ ló fi sọ pé Àlàmú lòun. Mo ní ọ̀rọ̀ lọ́wọ́ ọlọ́mú yín. Nígbà tẹ́lẹ̀ tilẹ̀kùn àwọn ayé pé káyé ọmọ bá yín gbọ́, lágbájá ọmọ gbọ́, lágbájá tàmọ̀dọ́ ọmọ gbọ́, kìnìkan ọmọ gbọ́, ṣé tilẹ̀kùn Ọlọ́run ọba tó fẹ́ tó àṣírí nǹkan tẹ̀ ń ṣe ni? Ẹ mọ̀ pé Ọlọ́run bó tó àṣírí gbogbo nǹkan tẹ̀ bá ṣe ní kọ̀kọ̀ ni. Ẹnu ara rẹ̀, èmi ní comprehensively níbi tó gbé ti ń rojọ́, níbi tó gbé ti ń sọ pé bàbá bàbá òun ti jẹ ìmáàmù níbì kan rí. Tí wọ́n lè fẹ́ nìkan jẹ olórí ìmáàmù nílùú ibì kan tí kì í sọ ọmọ ìlú yẹn, tí kì í ṣe pé mọ́sálásí àdáni, pé bàbá bàbá, ẹnu ara ẹ̀ ló fi sọ bí bàbá bàbá òun sì jẹ ìmáàmù ní ìpòrò Àké. Ó fi ẹnu ara rẹ̀ ó fi sọ. Àwọn ará ìpòrò Àké ò sì kí ń fi ọmọ yẹn fi àjèjì jẹ, òun fi jẹ ìmáàmù. Ìyẹn ń kọ́. Mo ní lọ́wọ́ ní àwọn voice note yẹn. Mi ò sí ní present of anybody. Gbogbo àwọn ọmọ tó ń bú mi yẹn, wàláhì tẹ́lẹ̀ tó bá yẹ pé mo bá ní máa pé mo fẹ́ gbé wọn, má ti gbé wọn. Ẹ̀yin lẹ lọ́kàn kẹ́ mọ́ ẹgbẹ́ àwọn èèyàn kálẹ̀ káàkiri. Mo ní voice note yẹn lọ́wọ́. Mo níbi tí Yusuf fúnra ara rẹ̀ tẹ́tí ní kọ́ wá defend pé bó lọ́rọ́ ṣe ṣe tí kò rọ́rọ̀ kankan sọ, tó kí gbogbo àwọn èèyàn. Lẹ́yìn tó kí gbogbo àwọn èèyàn, in tó tẹnu rẹ̀ jáde ni pé iṣẹ́ èṣù ni, káwọn èèyàn má bínú. Ẹni tí Yunusa ń pọ̀n kálẹ̀, tí tó pọn Yunusa káàkiri, tí ń pè ní bàbá nù, oníṣẹ́ èṣù ni lójú yín ni. Ẹ wá bí Yunusa léèrè, ẹ wá bí Yusuf léèrè pé irú colour wo lè sùn rí tó fi lọ rèé gbọ́mọ ọlọ́mọ wá sílùú Ògbómọ̀ṣọ́, tó fi dá wàhálà lẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Wọ́n wá wà níbẹ̀, wọ́n wá ń dákọ̀ Zubairu lọ́ba níkà ni o, Zubairu lọ́ba níkà ni o. Mo wà lára yín bẹ́ẹ̀ lè pé kán lọ rèé pè wọlé ọkùnrin yìí, wọ́ lọ dá wàhálà lẹ̀ jáde, kọ́ wá bá a sọ títẹnu rẹ̀. Ẹ wá lè pè mí pé kí n wá sọ. Ẹ wá lẹ̀ ń wá settlement kálẹ̀ káàkiri. Nínú settlement ẹ lẹ̀ ń wá kálẹ̀ káàkiri yìí náà, ó wá jẹ́ wípé nínú settlement yìí náà, ẹni tó wà involve, èmi yìí wà involve. Kí ló tẹ̀ fi lè pè mí? Ẹ pè wọ́n kalẹ̀ kémi pẹ̀lú wọn kájọ jókòó, kájọ sọ̀rọ̀. Tó bá jẹ́ pé nítòótọ́ lẹ máa ṣe tẹ́ máa ṣe, wọ́n sì pè yín ní Supreme Council for Islamic Affairs. Supreme ni wọ́n pè yín, tẹ́ pé látẹ̀yìn ọ̀dọ́ títí ní Nàìjíríà, kò tún síbòmí tán fẹ́ ṣe àfi tí wọ́n bá pè yín lẹ́jọ́ sí gbogbo ayé tọ́lọ́run fi mọ tẹ́ ń ṣe ní Nàìjíríà ló kù. Mo ń challenge gbogbo ẹ̀ tẹ́ wà ní Supreme Council for Islamic Affairs, ẹni tó jẹ́ tèmi náà ń bẹ láàrin yín. Mo ń challenge yín lórí tó wà nílẹ̀ yìí. Kí ló dé tẹ́ fi gbárù ẹjọ́ báyẹn?
Ẹ̀yin ṣe dá wọn padà pé ẹ̀yin àyímọ̀ kílẹ̀ pera àyímọ̀ mélòó? Ẹ̀yin àwọn tó pera wọn ní àyímọ̀ l'Ógbómọ̀ṣọ́, mọ́ṣáláṣí mélòó ni wọ́n ń control? Ṣé pé gbogbo wọn ò lè control tí ń ṣẹlẹ̀ ni? Ṣé gbogbo àwọn tó wà ní Ọ̀yọ́ State àbí South West pátápátá àti Edo and Delta, ṣé gbogbo wọn pátápátá, ṣé wọn ò lè control ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí ni, tó fi wá dé pé gbogbo wọn lẹ wá sọ di ẹ wá sọ di òmùgọ̀? Gbogbo àwọn committee tán lọ oríṣiríṣi, tán wá ń pàdé kábíyèsí, tán lọ tán ń bọ̀, torí pé kábíyèsí jẹ́ Christian, ẹ wá fẹ́ fi jújú ju kábíyèsí lójú, ẹ wá ń lọ, ẹ wá ń bọ̀. Gbogbo àwọn committee yẹn pátápátá, wọn ò wá tí ì rí òfin tó mú jáde tó sọ ọ̀rọ̀ nípa ẹni tí ìbí rẹ̀ bá wọ́ pé kò lè ṣàṣìwájú. Yunusa gan náà wá ti wá pìtàn fún yín lójú ibẹ̀ yẹn fúnra ara rẹ̀, nínú ìtàn tí ń fẹnu ara rẹ̀ sọ pé wọ́n sọ fóun pé, wọ́n sọ fóun pé, wọ́n sọ fóun pé, kò rí sọ. Musili tọ́jú ọmọ ilẹ̀ Ayélára ti ń sọ pé ọmọ ilẹ̀ Ayélára ni Yunusa, òun sọ ìtàn bóun ṣe jẹ́ ọmọ lágbáyà sí lágbáyà, tàmọ̀dò sí kàmọ̀dò. Ẹ pé kí Musili ó sọ bí Yunusa ṣe jẹ́. Ebi ni gbogbo àwọn obìnrin náà jáde sí ọ̀rọ̀ yìí, sọ̀rọ̀ àwọn obìnrin ni, ọ̀rọ̀ wọn kọ́. Ṣùgbọ́n torí pé omi ti tán lẹ́yìn ẹja wọn, ò rí tó ṣe mọ́. Màá ní time gbogbo àwọn tí àwọn onílòkulò tán lọ rèé lò tán lọ rèé pé wọ́n lágbájá mọ́ sọ báyìí, ọmọ òkè odò. Ẹnìkan tó ń kí ọ̀rọ̀ obìnrin lẹ́nu pé tí wọ́n fẹ́ sọ pé kì í sọmọ ọmọ yín náà ni. Ó ní ẹbí ìwà náà kì í ṣe bí ọmọ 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 rẹ ni. Lórí fídíò 10 stage art gbogbo kìíní ìkálẹ̀ káàkiri láti pé kẹ́ fi da ìlú rú. I don't blame you, torí pé nígbà tí mo tún tún ìwé yìí kà dáadáa, mo mọ̀ wípé you people are all playing on scripts. Ẹ̀ ń ṣiṣẹ́ fáwọn kan ni. Yunusa ń ṣiṣẹ́ fáwọn kan ni. Àwọn tó rán lọ sí Mẹ́kà ló ń ṣiṣẹ́ fún. Ẹ béèrè páwọn lóun ni wọ́n rán lọ sí Mẹ́kà tán purọ́ Tinubu ni, Tinubu ni, Tinubu ni. Nígbà tó yá ní àṣírí tó tú. Àwọn ọjọ́ wo ni wọ́n mú rán lọ? Àwọn ọjọ́ tán rán lọ sí Mẹ́kà yẹn, iṣẹ́ wo náà bẹ́ẹ̀ pé kọ́ wá ṣe l'Ógbómọ̀ṣọ́? Àfòmọ́ni gbogbo ibi tó bá ti lọ báyìí, ṣe ti ṣe tán, ó ṣe tán láti ṣe anything. Àwọn jihadist, the Fulani jihadist tí wọ́n ti cause problem ní Ọ̀yọ́ Empire láti ilẹ̀ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn ò tí ì dákẹ́ gbogbo wàhálà tí wọ́n ń ṣe. Wọ́n sì tún sponsor àwọn ẹlòmíì lórí pé wọ́n ń gbalẹ̀ kálẹ̀ káàkiri. Wọn ò r'Ógbómọ̀ṣọ́ wọ̀ tipẹ́ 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 tipẹ́, lọ́nà tó ti pẹ́, láti pé wọ́n fi lé àwọn ilẹ̀ Yorùbá mi gbà, torí pé Ògbómọ̀ṣọ́ jẹ́ akíkanjú tó dúró ti Ọ̀yọ́ tí wọn ò ráyè ṣe Ọ̀yọ́ bó ti ṣe wù wọ́n. Ń ló mú tó fi jẹ́ pé wọ́n fi lọ rèé penetrate, tí Olúwo fi lọ rèé ta right ìlú rẹ̀, tó fi lọ rèé ta fáwọn jihadist, tó fi ní ká máa kó màálù bọ̀, kán wá máa jókòó tó òun nídìí àwọn bíi 1 million nínú wọn. Ń ló jẹ́ kí mufti náà mọ̀ pé mufti wọn níwò kọ́ mọ pariwo, kọ́ mọ bú Ògbómọ̀ṣọ́, kọ́ mọ wọ́n sàn fẹ́ kí wọ́n dá ogun kalẹ̀ sílùú Ògbómọ̀ṣọ́. Bó tí kì í bá ṣe bẹ́ẹ̀, báwo ló ṣe jẹ́ tí èèyàn fi wá di ẹni tí yóò wá fi wá máa la ẹnu rẹ̀ láti ọ̀nà jíjìn láti máa dá sọ̀rọ̀ olúbomi nígbà bí ọba ti ṣe rí pé ó rí, tí irú ọba Ìwó ọ̀fìlọ́rì máa ṣàdúrà fún Yunusa nílùú tí ẹ kò fẹ́ kí ìlú ó tú? Lójú ẹsẹ̀ ní tí sọ pé bá mi mú ọmọ yín wá, ọmọ tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ mọ́sálásí wípé àwọn bàbá àtàwọn ló ní mọ́sálásí, ó sì wà níbẹ̀ ṣe ṣàdúrà fún pé àwọn tán gbógun tì l'Ógbómọ̀ṣọ́. Kò ní dáa fún nírọ́. Gbogbo ẹni tó bá wà níbi àbòsí, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́ọ̀bá kò ní jẹ́ kó ní ìkẹyìn tó dáa, ìgbẹ̀yìn rẹ̀ kò ní dáa. The big question I keep asking ni wípé kí ni ẹ̀ ń fi Ògbómọ̀ṣọ́ rọ̀? Ó dìgbà tí ẹ bá fara balẹ̀ dáadáa kẹ́ tó lórí wo ọ̀rọ̀ tí mo ti sọ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó lè jẹ́ pé lórí audio ni mo ti sọ, but today I'm now saying it on video láti pé kẹ́ lọ rèé wò fún àwọn tó kàwé jù. Ẹ lọ rèé wá James Hadley Chase novel èyí tó sọ pé "Find Him, Fix Him", ńlẹ́ tó mọ nǹkan tí ń lọ l'Ógbómọ̀ṣọ́. Tẹ́ bá lọ rèé wo James Hadley Chase ìwé tó pè ní "Find Him, Fix Him", ẹ lọ rèé kà, ẹ mọ nǹkan tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Tẹ́ bá sì fẹ́ mọ nǹkan tí ń ṣẹlẹ̀ láàrin Yunusa pẹ̀lú ìlú Ògbómọ̀ṣọ́, ẹ lọ rèé wá mafia film kan tí wọ́n ń pè ní Skull. Ẹ lọ rèé wo mafia film yẹn tí wọ́n ń pè ní Skull. Ẹ padà mọ̀ wípé ọmọ aláìlẹ́bí aláìlára kan ń làwọn tán lẹ́bí tí wọ́n lára tán nífọ̀n tán nífọ̀n tán nífọ̀n ìní wọ́n ń lò láti mọ̀ fi dàlúrú. That is exactly what we are facing. Mo rí fọ́tò kan nígbà tí mo ń wo fọ́tò bàbá wa Àṣàfà tí wọ́n jáde láyé. Mo rí àwọn ọlọ́lá ìlú yìí nígbà tó yẹ pé wọn ò tó nǹkan kan tó wà lọ́wọ́ wọn. Ẹ dákun tó lọ́hùn kí má tiẹ̀ lọ jìnnà, ẹ wo ìwé yìí.
Wọ́n ní The Growth and Development of Islam in Ògbómọ̀ṣọ́ from 1659 to 2018. Nígbà tí ìwé yìí fi jáde, bàbá wa Àṣàfà ń bẹ láyé o. Àwọn tí wọ́n lọ́rọ̀ Islam ọ̀fẹ́ yá wọn mọ́ nígbà náà ní ìsìn, ojú wọn níwé yìí fi jáde o. Àwọn tán ní owó ní ìsìn tán náà wọ́n fẹ́ yí kádàrá ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ padà lórí ọ̀rọ̀ Islam, ojú wọn níwé yìí fi wáyé. Wọ́n ti lówó lọ́wọ́ gbogbo ìgbà náà o. Àwọn ẹbí wọn náà sì ń ṣe ìmáàmù lọ́wọ́ ńgbà náà o. Bàbá aládìs, ẹbí yín ní ṣe ìmáàmù lọ́wọ́ ńgbà náà tí ìwé fi jáde o. Ẹ̀rí àdìsí tó takò o. Nígbà ayé bàbá yẹn, ò rí nǹkan tó lè sọ pé gbogbo lẹ́kàn abolish wọn kàn mọ́ jẹ ìmáàmù mọ́ o, àfi kó jẹ́ pé lẹ́kàn oṣù ní ó ti mọ́ jẹ́, torí pé you people are not playing to scripts. Scripts tẹ́ lọ kọ kalẹ̀ fún yín báyìí lẹ́ ń play lé lórí. Mo ní mo béèrè question kan. Ọlọ́ọ̀bá ní sọlá, ọlọ́ọ̀bá ní sì ṣe dáadáa fẹ́ dà nínú yín. Ẹ tún gbé yẹ̀wò. Àáfàá lọ kéwú, ó lọ Saudi, ó dé. Nígbà tó dé, ó lọ ṣiṣẹ́ ń bẹ̀ ni, ó ṣe gbogbo ẹ̀ ní bí kéwú náà ní bí nǹkan kan ní. Ó wá dé, wọ́n á ń ra lé kiri, wọ́n á ń ra mọ́tò bọ̀gìnì bọ̀gìnì bọ̀gìnì, wọ́n á ń ra kalẹ̀, wọ́n á ń ṣe kíní kalẹ̀ káàkiri. Ó wá torí rẹ̀, wọ́n á sọ fẹ́yìn pẹ́yìn tẹ́ ẹ wà nílé pé ẹ ò jámọ́ nǹkan kan mọ́. The same àwọn àáfàá tó yẹ ká bó òdodo lọ́ra wọn ṣe báwọn náà lọ rèé gbé ìtàn ilé ayé lára jáde tán, lọ rèé ya fọ́tò pẹ̀lú wọn nílẹ̀ Haúsá. Ẹ pé kán jáde kán tún lọ ya fọ́tò yẹn ní ìsìn. Ọmọ wa ni, ọmọ wa ni. Nígbà táwọn oní nǹkan dìde ní ìsìn, ẹ jáde ní ìsìn. Gbogbo àwọn tó ń gbé kámẹ́rà lọ rèé kán káwọn mọ́jú ní ìsìn, ẹ tún padà lọ rèé gbé kámẹ́rà sí wọn wájú ní ìsìn, kẹmọ káwọn àmọ́ sọpọ́ mọ́ àwọn ni. Èyí tó sọ pé ọmọ àwọn ẹni tí ń sọ pé family làwọn, àwọn ará ilé ti sọ pé ọ̀dà náà kan wá bọ́ síbi ojú orí bàbá àwọn kan wá fi ṣépè, kan wá fi búra tọmọtọmọ tí wọn bá ní rùn. Kí láá jẹ́ tí kì í tán? Mo wo fídíò kan níbi tí olórin gbé ti ń kọrin, tí ń sì ṣe wáàsí, tẹni tí ń ṣe wáàsí fún gan-an tí ń fẹyín, tí ò jókòó kó rorí ara rẹ̀ wò pé ọ̀rọ̀ tó ń sọ yìí, ọ̀rọ̀ tó le, ọ̀rọ̀ tí ń dààmú ìgbésí ayé yẹn ni. It's an old video. Fídíò yìí ti pẹ́, but ó nílé ni, ọlọ́lá ni. Ó ṣe nígbà tí àìsàn dé tó fẹ́ gbé onítọ̀hún, wàláhì àìsàn gbé ó lọ o, kò fi kò dín nǹkan kan tó rí mú lọ. Onítọ̀hún bẹ lẹ́kọ̀ọ́, ilé rẹ̀ ti dahoro. Ilé rẹ̀ bó ṣe lọ́lá tó, táwọn ọmọ rẹ̀ ó ṣe tó wù wọ́n nígbà náà, kò tí ì sáyé fóònù táwọn ìpín àwọn lo fóònù 1 million, 2 million. Bọ́n ti ṣe ṣe nísìn, kò sí àwọn ọmọ yẹn mọ́ nísìn níbi ojú rí gbogbo nǹkan tó ṣe kalẹ̀. Mo padà wo fídíò yẹn, Sunny Adé ló kọ orin yẹn nígbà náà tó fi ṣe eré fún live play ni. Mò ń rọ̀ wá ni ní tẹ́ ń bá ń fi Ògbómọ̀ṣọ́ ọ̀rọ̀ ẹ jẹ́ ká mọ̀. Let's go back to basics. Mi ò compete lórí ọ̀rọ̀ ilé o, mi ò compete lórí ọ̀rọ̀ òṣèlé òṣèlé o. Ìyẹn Yunus ọmọ ilé ni, kì í sọ ọmọ ilé ni, ọmọ ọkọ ni, ọmọ àlè ní, ẹnìkan náà ló sàṣì bí. Tí wọn bá kàn ti identify pé ta ni bàbá rẹ̀ nìkan ní problem. Tí wọ́n bá ti identify bàbá rẹ̀, yóò ti mọ̀ pé òun ní bàbá, torí definitely àtọ̀ ẹnìkan ní ọ̀sà sì germinate tí ó jẹ́ tọmọ. Obìnrin ló sì gbọ́dọ̀ mọ ẹni tó lóyún ọmọ. Kódà káwọn mẹ́fà kan gúnlẹ̀ kan náà, èyí tó dọmọ yọ ọmọ lára rẹ̀, òun ni ó lè sọ pé bàbá rẹ̀ nìyí. Well, I'm not surprised, torí pé òun gangan mi ò rò pé dá bàbá ẹ̀ mọ̀, torí tó bá dá bàbá ẹ̀ mọ̀ ni irú ń tó sọ lórí múmbàrí níjọ́sí pé tó bá jẹ́ pé òun bá sọ ọmọ inú ilé ayé lára, kí bàbá òun kọ́ lọ́n jẹ́ kó wọ ná. Lórí múmbàrí ló gbé ti sọ ní tí bàbá àwọn ìbá ṣe nínú pé à ń búra náà nù. Mo wá tún wá ń challenge ẹ̀yin tẹ́ pé committee tẹ́ pé káàkiri, tó bá yẹ pé láàrin pẹ̀lú Ọlọ́run náà lẹ fi pé bó o lẹ́ ṣe pé committee pé kán jókòó kán wá máa sọ ọ̀rọ̀. Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ mọ ohun nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ ni o, torí wọ́n ní a mọ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí la fi dákẹ́, ṣùgbọ́n wọ́n ń blackmail wa kálẹ̀ káàkiri bí bàtà bà wọ́n jẹ́ ni. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, kán pè wá lẹ́jọ́ rẹ̀, torí a ní witness lé lórí. Kán tó bẹ̀rẹ̀ sí í máa ṣe ìdájọ́, wọn ti wá pín ìwé lé everybody lọ́wọ́ pé lágbájá, ẹ gba ìwé, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ẹ ò tí ì gbọ́ ti tọ̀tún, ẹ tí ì gbọ́ ti tòsí, tẹ́ ń fi fún wọn níwèé pé kí wọ́n má bínú. Ta ló jẹ̀bi, ta ló jàre, tẹ́ ń fi fún wọn níwèé pé kí wọ́n má bínú? Ajẹ́pẹ́ ti decide tẹ́lẹ̀tẹ́lẹ̀ kẹ́ tó wá jókòó nù.
Èèyàn ṣe dá, èèyàn ṣàbúrò, èwo làbúrò ọmọ ẹbẹ ó ṣe ń tí ọ̀dà kúrò ń bẹ̀ lágbájá wọn rẹ ọjẹ́ mọ́ bínú ẹni tí mo mọ̀ pé lè ṣe ni ẹ. Wá fún everybody níwèé pé ẹ mọ́ ẹ ò tí ì bẹ̀rẹ̀ sí gbọ́ ti tẹnu ẹnì kọ̀ọ̀kan nínú wọn. Tẹ́ ti bẹ̀rẹ̀ sí mọ̀ bẹ̀ wọ́n pé kàn mọ́ bínú, tẹ́ ti tẹ ìwé ni ìwé yẹn ń bẹ, tẹ́ ha fún everybody pé kàn mọ́ bínú, which means pé ẹ ti ní plans kalẹ̀ lórí nǹkan tó wà nílẹ̀ láì tí ì gbọ́ ti gun kankan ilẹ̀ ti ṣe bẹ́ẹ̀. Ẹ wá tún wá ń sọ wípé kò sẹ́nì kankan tí ó fi Kùránì búra. Tán bá fẹ́ sọ̀rọ̀ kankan mọ́ sọ pé wàláì tàláì, torí pé ẹ̀yin ti rí àwọn tó ti dáwọ́lé Kùránì báyìí tán mọ́ tán búra pẹ̀lú Kùránì tó jẹ́ pé òpùrọ́ ni wọ́n. Ẹ fi wọ́n lẹ̀ pẹ̀lú Ọlọ́run, ẹ jẹ́ ká fi Kùránì búra náà. Ìbọ́lọ́run ló dá èmi pẹ̀lú yín. Ọlọ́run ṣe ń sọ pé wọ́n ní àsì wọ̀ ṣọ́mṣù. Ẹ ti gbàgbé ni. Ọlọ́run ló dá gbogbo nǹkan tí ń tún padà fi búra láti fi ẹ̀rí ọ̀rọ̀ tó ń fẹ́ sọ yìí láti fi lélẹ̀ ní fífi gbogbo rẹ̀ búra fún wa. Ọwọ́ adórí títí ní ìṣẹ́ wa ní ká mọ́ búra ẹ̀ka pọ̀ Ọlọ́run Ọlọ́run. Mo ń jáde láti inú ilé ní nǹkan bí ìjẹta báyìí ní ọmọ kan pé lágbájá wá ń bì, ìyẹn bá lóun ò ní wá, ó ní sọ pé wàláì ò ní wá. Àwọn méjèèjì wàláì tàláì Christian ni wọ́n. Sọ pé wàláì ò ní wá, ó ní wàláì mi ò ní wá. Ẹni tó ní wàláì ò ní wá, ó tún padà wá náà ni. Wọ́n tún bẹ̀rẹ̀ sí jọmọ ṣe kíní kan tó pé kùn mọ value rẹ̀. Àwọn tí wọ́n mọ value Quran, tán bá mọ value Quran ní sọ yẹ kán gbé ìlú Ògbómọ̀ṣọ́ débi tán gbé dé yìí. Ẹ wá ní kán mọ́ fi Quran bò. Ẹ jẹ́ kán búra. Ẹ̀yin gan fúnra ara yín tẹ́ fẹ́, tó bá jẹ́ pé ẹ bá jẹ́ pé ní ṣírùkù ni o, ṣe ṣírùkù ni o, nǹkan kan ni o, ẹ̀yin gangan fúnra yín ẹ gbé Quran kẹ́ fi búra wípé ntẹ́ fẹ́ ṣe láàrin pẹ̀lú àyímọ̀ Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ọba kò ní ba nǹkan kan yín jẹ́. Ọ̀rẹ́ mi eléwúrà, wàá máa nílọ síwájú ní tọmọtọmọ, àwọn ọmọ rẹ̀ wọ́n lágbègà. Níjọ́ tá à ń fi fọ ọ̀rọ̀ yìí, ọwọ́ méjèèjì báyìí lọ́rẹ́ mi eléwúrà fi ń gbé pure water, complete pure water, gbogbo ẹ̀yìn afọ ìwà máa búra pẹ̀lú Kùránì. Gbogbo àwọn tó ṣe investigation lórí ọ̀rọ̀ yìí níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀ náà fi Kùránì náà fi búra. Kí ló débi títí tẹ sọ pé ká má fi Kùránì búra? Ẹ pé ká má sọ pé wàláì tàláì nínú wàláì tàláì nínú kíní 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 tó wà lọ́dọ̀ mi is 1 hour 22 minutes. Nígbà tí mo jókòó tí mo analyse kíní ẹ̀ ní 1 hour 22 minutes, ẹni káwọn èèyàn wá rojọ́, ẹ̀yin gangan tẹ́ ní káwọn èèyàn kan wá rojọ́, ẹ̀yin gangan fúnra ara yín 46 minutes lẹ́ ṣe. 40, ẹ̀yin tẹ́ ní káwọn èèyàn wá rojọ́ fún yín, 46 minutes lẹ́ lò nínú 1 hour 22 minutes. Ìgbà mélòó lẹ́ wá fi gbọ́ tọ̀tún, lẹ́ fi gbọ́ tòsì? Mo ní lọ́wọ́ ni kìí ṣe ẹ wo, ẹ ò lè gba under duress wípé wọ́n lè fún nọ́mọ́ mi. Mo tún ti pín fáwọn èèyàn lánàá. Kìí ṣe tí mo lè sọ sórí YouTube, kìí ṣe tí mo lè sọ sórí Facebook, àmọ́ tajà tẹran tí n bá ń fẹ́, mo ní bí mo ṣe lè fún, màá rí ọba àjọ jókòó báyìí, màá fún ẹ lórí Bluetooth kọ́ lọ́ọ̀rẹ́ máa gbọ́. Mo ní lọ́wọ́. Ẹ̀yin gẹ́gẹ́ fúnra yín, 46 minutes lẹ́ fi sọ̀rọ̀ nínú 1 hour 22 minutes ẹni káwọn èèyàn wá rojọ́ fún yín. Ẹ̀yin committee ni mo sọ fún yín, gbogbo yín generally, ẹ fi 46 minutes ẹ fi rojọ́. Ẹjọ́ wo lẹ fẹ́ gbọ́ lẹ́nu àwọn onítọ̀hún? Ẹ wá ní kí Yunusa sọ̀rọ̀. Yunusa fúnra rẹ̀ wọ́n spend almost 30 minutes or so láti fi mọ́ rojọ́. Mo rí báyìí ní àlàmú ni mí, bàbá bàbá mi ọjà ìmáàmù rí, kínní kan, ọlọ́pàá Káyọ̀dé Ayílára, Olúkáyọ̀dé Ayílára, family àwọn ni nǹkan. Ó fi ń sọ gbogbo ẹ̀, ó fi sọ gbogbo story ẹ̀ tó fi ń sọ kalẹ̀. Àwọn tó wá ní ọ̀rọ̀ gangan wá ń sọ̀rọ̀, ẹ̀ wọ́n ń short ọ̀rọ̀ mọ́ wọn lẹ́nu. Ẹ wọ́n ti sọ pé mi ò ní fún yín láàyè, ìṣẹ́jú 2 ni. Ẹ wo gbogbo time tá ti lò, ẹ wo gbogbo time tá ti lò, ẹ wo gbogbo time tá ti lò, ẹ wọ́n cut wọn off. Mo ní voice note yẹn lọ́wọ́. Ṣé judgement nìyẹn? Tẹ́ ẹ bá fẹ́ ṣe ní gbàgede ọ̀rọ̀ nígbà míì, tẹ́ ẹ bá fẹ́ wẹ̀kẹ́ yan kankan, ẹ mọ́ pè wá lọ sí Ìlọrin mọ́, ẹ mọ́ pè wá lọ sí ìlú ibòmíì mọ́. Ògbómọ̀ṣọ́ ló ti ṣẹlẹ̀. A ní town hall, a ní stadium. Ẹ jẹ́ kán túlẹ̀, ẹ jẹ́ ká gba gadget tí kálukú bá ti ń sọ̀rọ̀, kí gbogbo ayé kán mọ gbọ́n tí lágbájá ń wí nì, kájọ mọ rójú ara wa, ká mọ sọ̀rọ̀. Ìwò làbùrọ̀ máa ṣe nípamọ́. Ànábì gan ò ṣe ẹ̀sìn nípamọ́. Nígbà tí ànábì gan tọ́lọ̀ rí gbà lọ́dọ̀ Ọlọ́run ọba, ó jáde wọ́ tó padà wá gbé láwọn èèyàn pé bó ṣe rí, bó ṣe rí, bó ṣe rí nì. Ilẹ̀ fi máa bú àwọn alùtọ̀rí kàtà máa pé alifatihi lima ògùnlíkà, alifatihi lima ògùnlíkà. N tó pamọ́ nínú tó pamọ́ náà ní irun, nínú tó pamọ́ náà ní zaka, nínú tó pamọ́ náà ní gbogbo sàrà, nínú gbogbo ànábì ló túlẹ̀ alifatihi lima ògùnlíkà, alifatihi lima ògùnlíkà. That is why tẹ́ fi rí i pé gbogbo crisis tẹ́ ń bá ń bá ní gbogbo àgbáyé pátápátá, ẹ lè bá alùsùfíà lábẹ́ rẹ̀.
Wọ́n dúró lórí òdodo ni. Àwọn alákìídà kákìídà burúkú náà mo bá nonsense kalẹ̀. Ẹ ò lè bá alo Tìjàníyà, ẹ lè bá alo Kọ̀dìríyà tó yẹ pé ní tòótọ́ tẹ̀sùbá dùn dáadáa, tí ò ráyè pé yẹn ń gbé nǹkan kaná, ń jó nǹkan. Ìṣẹ́jú mélòó ló fẹ́ fi jó nǹkan? Wákàtí mélòó ló fẹ́ fi jó nǹkan? Ara wákàtí tó fẹ́ fi jó fẹ́ fi mọ́ jó nǹkan, ó tó nǹkan tó fi ṣàṣàlátù fànàbì, ó ti rọ́nà lọ. Ẹ ò lè bá, ẹ lè bá pé àwọn tùràrí lùdùdù kan mọ wẹ ilé, mọ wẹ kíní, mọ gbé kíní kan. Ẹ ò lè bá. Wọ́n ti believe nínú tẹ̀sùbà. Wọ́n ti kìí ṣe pé tẹ̀sùbà, wọ́n believe nínú orúkọ Ọlọ́run bá tí wọ́n pè nínú tẹ̀sùbà ni. Òǹkà ni, òǹkà ni tẹ̀sùbà jẹ́. Wọ́n ti believe nínú orúkọ Ọlọ́run bá tí wọ́n pè. Ẹ tí wọ́n ti condemn gbogbo ẹ̀ pé kódà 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 kódà. Ẹ tí wọ́n ti bá débi pé tí wọ́n ń condemn pé káwọn èèyàn kan mọ́ gbé Kùránì fi búra mọ́, torí pé ẹ fẹ́ ṣàbòsí. Tí ẹ ò bá fẹ́ ṣe àbòsí, ẹ jẹ́ kí gbogbo wọn kán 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 kán, ẹ pè wọ́n jáde. Wàláhì tàláhì, ẹ̀yin committee generally ni mo ń sọ fún yín, tẹ́ ẹ bá fẹ́ rí òkodo ọ̀rọ̀, ẹ gbé omi kalẹ̀, ẹ gbáge kalẹ̀, ẹ gbé Kùránì sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹ pé tí wọ́n bá fẹ́ wọlé, mo ti sọ fún yín jò ní, ẹ ṣe hádìyà Kùránì kọ̀ọ̀kan fẹ́ ní kọ̀ọ̀kan, ẹ ṣe sàrà rẹ̀. Tán bá ti sàlù àlá kan, gbé wọnú lé pé kí wọ́n búra, kẹ́ ẹ wá wò bóyá àwọn ẹ̀ tẹ́ bá pè bóyá wọ́n wà. Kí ló jẹ́ kí inú sọ̀ọ́sá níjọ́ tá a bẹ̀rẹ̀ báyìí tó ti gbọ́ pé wọ́n ń fi Kùránì búra ni lọ́sà níjọ́ tí kò lè wánu? Ó gbé wa jókòó títí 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 kò fi wá. Bí Yunusa ti ṣe rí yẹn, tí kì í bá ṣe pé bàbá ńlá scammer lọ́mọ yun, wàláì tàláì, láti lè prove ara rẹ̀ right, it's easy for him láti dúró lórí múmbàrí báyìí, kó gbé Kùránì sókè kẹ́ ẹ̀yin aráàlú, wàláì tàláì, ọmọ inú ilé ayé lára ni mí, bí mo ṣe rí, bí mo ṣe rí ni wọ́n bínú orí ni. Kò bá ti fi Kùránì búra bó ṣe rí yẹn, wàláì, òun gan náà mọ implication, ọmọ orú ìyà tí ó jẹun tó ń bá fi Kùránì búra ju ẹ̀yin tẹ̀ wọ́n ń cover rẹ̀ lọ. Ẹ wá bẹ̀rẹ̀ sí mọ cover irọ́, ẹ bẹ̀rẹ̀ sí mọ cover irọ́. Ìjọ ọ̀la tó fẹ́ ṣerú eléyìí dà? Ọ̀sẹ̀ 4 tá a dá fúnra wa ti fẹ́ pé o. Ọ̀sẹ̀ 4 yẹn ti fẹ́ pé. Láàrin yín pẹ̀lú Ọlọ́run, ẹ máa lọ rèé wo bí tẹ́ gbé sí. Láàrin ọ̀sẹ̀ 4 yẹn náà tá a dá fúnra wa ní ìsìn, àwọn revelation ti ń jáde ní ìsìn, àfi tẹ́ bá fẹ́ sọ pé ẹ̀rí ló kù ní ti ń yà mí lẹ́nu nu ẹ. Ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ wa jẹ́ tuntun lójú yín. Ẹ wá ní lágbájá wá sọ, tàmọ̀dò wá sọ, ṣùgbọ́n yìí ń rí fídíò rẹ̀ tẹ́yìn ń pàtẹ́wọ́ rẹ̀ kálẹ̀ káàkiri pé ọmọ yìí wà very bold, ọmọ èbúbú, ó ń takò kábíyèsí nítorí pé ó jẹ́ Christian ni, ìwọ̀n fẹ́ ń takò àwọn ẹlẹ́bọ ni. Ẹlẹ́bọ mélòó ló ti wá mú kalẹ̀ ní ìsìn? Èèyàn mélòó ló ti wá wẹ̀ sí wọn ká ní ìsìn nínú pé tó ń bá kalẹ̀ káàkiri? Ṣùgbọ́n ẹ ò sọ fáwọn èèyàn pé you are acting on scripts, pé ẹ̀ ń ṣiṣẹ́ fáwọn godfather sí ni. Ẹ ò sọ fún wa pé ẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn godfather. Ó yẹ kó láyé. Ẹ ò sọ fún wa wípé ẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn godfather sí ni. That is the truth. Ẹ̀ ń ṣiṣẹ́ fáwọn kan ni. Tí ẹ ò bá ṣiṣẹ́ pẹ̀lú àwọn kan, mufti tiwa tá a ní ní Ọ̀yọ́ State ti tó láti dájọ́ yìí tó wà nílẹ̀ yìí. Gbogbo àwọn mufti tó wà ní South West pátápátá, ẹ pé kí wọ́n jókòó, kí wọ́n jókòó, kí kálukú wọn kán gbé tírà jáde, kán lọ rè bá wa sọ òfin béèyàn ṣe máa jẹ ìmáàmù, ẹni tó lẹ́tọ̀ọ́ sí àtẹni tó lẹ́tọ̀ọ́ sí, tí wọ́n tó lè ṣe ni. Ṣé torí pé opportunity tí gbogbo yín kàn ní tẹ́tí wá wà lókè, wá wò pé gbogbo àwọn tó wà ń sáyẹn wọn ò mọ kankan ni? Ẹni tó bá lówó òtọ́ ẹrù wọn bá tó fẹ́ gbé tó lè gbé ló dìdá nínà. Imam Shafi, mo ti sọ lọ́rọ̀ rí, ó wà lórí ìjókòó níjọ́ kan, àwọn pẹ̀lú àwọn sábẹ́ náà, àwọn èèyàn rẹ̀, wọ́n jọ jókòó pẹ̀lú rẹ̀. Níbi tí wọ́n jókòó sí, lórí àlejò kan tí ń bọ̀. Nígbà tá àlejò yẹn ń bọ̀ bá, ó dìde fún oníkó wá jókòó níbi tó ń wà. Ó ya gbogbo àwọn ọmọ kí rẹ̀ lẹ́nu, irú kí leléyìí? Ó pọ́nlé, ó ṣe gbogbo rẹ̀. Nígbà tó lọ tán, ó wá ń ṣẹ̀ṣẹ̀ wọ́n á bi wọ́n léèrè, wọ́n á bí pé ṣé ẹ mọ ẹni tó wá yìí? Wọ́n láwọn ọmọ. Ó ní ẹ̀kọ́ kan ń bẹ tóun kọ́ lọ́dọ̀ rẹ̀. Ẹ mọ ẹgbẹ́ ẹ̀kọ́ tó lóun kọ́ lọ́dọ̀ rẹ̀ o. Ó lọ́dọ̀ rẹ̀ lòun ti kọ́kọ́ mọ tí ajá bá bàlágà, tí ajá bá ti bàlágà, ọ̀dọ̀ òun lọ́kọ̀ òun ní bóun ó ṣe máa ajá tó bàlágà. Ó ní ẹ̀kọ́ ńlá ni, nítorí pé nǹkan tó wọn mọ̀ ni. Ó ti jáfa fún òun. Ẹ dìde, ẹ ṣèwádìí lórí nǹkan tó wà nílẹ̀ náà. Ebi Kùránì ló sọ pé kẹ́ dìde kẹ́ ṣèwádìí lórí nǹkan tó wà nílẹ̀. Ẹ̀yin wá gbọ́rọ̀ Kùránì, ẹ̀ wá gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ ò tí ì gbọ́ tọ̀tún, ẹ tí ì gbọ́ títòsí, ẹ bẹ̀rẹ̀ sí mọ́ conclude lórí pé nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ nìyí.
Ẹ wá ń sọ àwa dèèyàn burúkú, ẹ wá ní káwọn ọmọ sọ̀rọ̀, ẹ wá ń lọ rèé kọ́ àwọn tọ̀hún pé kán lọ rèé mọ́ ṣe nǹkan online láti mọ sọ pé à ń bu yín ni, láti mọ sọ pé a ò fẹ́ kí judgement yín kó fẹsẹ̀ múlẹ̀ ni. Ẹ bá fẹ́ ṣe judgement, ẹ ṣe judgement ká yọ ọba yín rí. Nígbà tẹ́ bá ti make judgement yín lé lórí báyìí nísìn, ẹ ṣe judgement ibi tàwọn olóyìnbó tó kókó kún pépà báyìí, kẹ́ ẹ mọ̀ ká ìtumọ̀ tó fi rí báyìí nì, section báyìí nínú Kùránì, section báyìí nínú hadith, section báyìí nínú hadith ló mú báyìí, ló mú báyìí, ló mú báyìí, ló fi torí rẹ̀ láfi sọ pé Yunusa kọ́ mọ jẹ́ ìmáàmù lọ. Section báyìí, section báyìí, section báyìí ló jẹ́ ká sọ fún mi pé ẹ̀yin ìdílé ẹ̀yin kọ́lẹ̀, nítorí náà ẹ bímọ dànù tẹ̀ fẹ́ gbà nǹkan ẹ ká jáde fún gbogbo ayé kọ́ bá wa gbọ́ náà. Ẹ mọ̀ pé nǹkan tẹ̀ ń ṣe ní nǹkan tó lè tarnish image yìí ni. Kí lẹ̀ wá fa, kí lẹ̀ ń fi pamọ́ fún wa sí? Gbogbo mi ò I did not reserve anybody. Gbogbo National Supreme Council for Islamic Affairs tó bá délẹ̀ tán ní ìsìn, á padà fáwùsà fi sọ̀rọ̀, torí Yorùbá nìkan kó ní National Supreme Council for Islamic Affairs. A ó padà fáwùsà sọ̀rọ̀. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Bọ́ bá wù yín kẹ́ ẹ wò, tó bá wù yín kẹ́ ẹ mọ́ wò. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu pé the next video tí màá bá ṣe, Haúsá ni màá fi ṣe, tí màá pariwo yín jáde fún gbogbo ayé kan bá wa gbọ́. I stand for the truth. Mi ò ẹ̀yìn tẹ̀ ní sọ̀rọ̀ ayélujára mọ́. I'm standing for the truth. Mo ń protect ìlú mi ni, mo sì ń protect Islam, mo sì ń wá àlàáfíà fún ìlú bàbá tó bí mi ni. Ẹ má da ogun lẹ̀ fún wa. Ẹ fẹ́ fi ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ ń cover pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Nígbà táwọn Fúlàní fẹ́ mọ gba ilẹ̀ kálẹ̀ káàkiri, ebe ẹ̀sìn náà fi cover kálẹ̀ káàkiri. Èmi gbé pẹ̀lú àwọn Fúlàní tó ẹ pé wọn mọ bá ṣe ń sàlùwàlá dégbò pé wọn kírun náà. But average Nigerians and average Christians of oníṣẹ̀ṣe báyìí ló believe pé Fúlàní Muslims ni wọ́n. Wọ́n sì ń gbalẹ̀ káàkiri, wọ́n sì ń dààmú oko lóko, wọ́n ṣe gbogbo ẹ̀. Tẹ́ bá gbé wọn kalẹ̀, tẹ́ bá gbàgé kalẹ̀ fún mi nu wọn, kọ̀ mọ́ bá ṣe sàlùwàlá dé kódò mi nu wọn mọ́ fati àkè. But wọ́n ní ìyálà yòówó lọ, wọ́n sì lágídí nǹkan tó bá fẹ́ ṣe. It is not new. Ọ̀dọ́ yín ló fẹ́ jẹ́ tuntun. Who are they? They are the first founders of America. They are the first founders of America. Àwọn tó jẹ́ Fúlàní, the nomadics, wọ́n gbalẹ̀ kálẹ̀ káàkiri ni. Àwọn eléyìí tí wàá bá tiwọn. Ẹ jẹ́ ká béèrè nípa Usman Dan Fodio now. Ẹ padà lọ rèé ka story Usman Dan Fodio now. Ó propagate Islam ní tòótọ́, àmọ́ kí ni í ṣe tó ń ti bí ó ṣe lọ́mọ? Kí ni í ṣe? Ìwọ lọ gbá bí, ìwọ lọ dúró bí, ìwọ lọ dúró bí. Àwọn nǹkan yẹn gan tó fi kọ́ gbogbo àwọn tó gba Islam lọ́wọ́ rẹ̀, iná ni wọ́n lò ní north tán fi ń rèèyàn láti Kánò tí wọ́n lọ́ọ́ rè mọ́ fi jọba ní pé kọ́lọ́ọ̀rẹ́ jẹ́ oyè ní Bauchi. Tó bá fẹ́ mọ ìpìtẹ́ ìnáwó pé láti Kánò ló ti wá. Tó bá fẹ́ mọ ìpìtẹ́ lè wọ́n lè láti Sokoto ló ti wá. Tán mú wọn lọ rè gba ilẹ̀ kálẹ̀ káàkiri. The same thing started happening ìgbà tí wọn ò rí Ògbómọ̀ṣọ́ wọ̀, tán fẹ́ gbúrú ọtí ẹ̀sìn kan fi wọlé sógbómọ̀ṣọ́ lára tí kò ṣeé ṣe. Ọwọ́ adélẹ̀ tẹ́nísì, wọn fẹ́ mọ lòyìn against ìlú wa. Let's do it right. Ibi tá a bá gbé ti ṣẹra, kájọ jókòó, kájọ bára wa wí. Wọ́n ní tí ọmọ ìyá méjì tán bá wọnú ilé, tán bá jáde, tán bá rẹ́rìn síra wọn, wọ́n purọ́ fúnra wọn ni. Ṣùgbọ́n tó bá dé tóbi pé àwọn èèyàn wọn bá jọ yẹ̀sẹ̀ síra wọn débi pé àlejò fi ń bá wọn dá sí pé alágbájá làmọ́tò, àfi kí ará òde ọba yín dá sí i ni wọ́n fi mọ ta ló nírọ́, ta ló lóòótọ́. Ẹ̀yin ará òde tẹ ní ká bá a dá sí náà, ẹ ti wà so partial lórí nǹkan tẹ fẹ́ mọ ṣe ní ìsìn náà. Ẹni káwọn èèyàn wa mọ gbọ́rọ̀, àwọn kan gbọ́dọ̀ wọlé, àwọn kan gbọ́dọ̀ wọlé, àwọn kan gbọ́dọ̀ gbọ́rọ̀, àwọn kan gbọ́dọ̀ gbọ́rọ̀ yùn. Gbogbo nǹkan tẹ́ ṣe, tẹ́ pé káwọn kan jáde, tẹ́ ní pé káwọn kan jáde, àwọn tẹ́ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ tẹ́ ní kán mọ jáde, camouflage ni. Camouflage fàyè lẹ ṣe fún wọn. Tí ẹ bá ṣe camouflage, kí ló mú ọmọ jókòó? Ebi the same people tẹ́ ní kán mọ́ jókòó, ṣé báwọn náà lẹ fún ní report náà dégbò tán dégbò lónìí sí tán bú gbogbo akálẹ̀ káàkiri tán àǹtàkì wa? Ibà àwọn èèyàn lọ bọ́ sórí blog ní tán bẹ̀rẹ̀ sí mọ́ blog. Ẹ fẹ́ sọ pé ẹ̀rí ni? Ẹ fẹ́ sọ pé ẹ̀rí mọ́ ṣe ń blog ni? Ṣé kí n máa send ẹ̀ sí yín? Ẹ fún mi níbi tí màá máa send ẹ̀ sí yín, kí n send ẹ̀ sí yín. Bọ́n ṣe give report ní nǹkan tí ò ṣẹlẹ̀ láti distract wa nílùú. Ẹ jáde, ẹ jẹ́wọ́ fún àwọn èèyàn. Tó bá jẹ́ pé ní tòótọ́ Supreme Council for Islamic Affairs, tó bá pé ní tòótọ́ ni wọ́n gbé yín kalẹ̀ láti pé kẹ́ wá gbé kínní kalẹ̀, ẹ ṣe openly kí gbogbo ayé kó bá wa rí gbogbo tí ń lọ. Ẹ má fi pamọ́. Kí ni kóòtù wà fún? Tẹ́ bá lọ sí court, it's an open place. Sọ tẹnu ẹ, wọ́n náà sọ kankan bí kálukú léèrè ni. Ìtẹ́lẹ́yìn náà wà fún nìyẹn náà. Ẹ wọ́n ṣe wálé bẹ̀rẹ̀ sí mọ́ ṣé ẹ̀sìn Islam ó fẹ́ jẹ́ tuntun lójú wa ní pẹ́ fẹ́ mọ́ fi pamọ́ fún wa. Ẹ̀yin ní kàn mọ́ fi pamọ́ kírò àwa yìí kọ́ mọ́ sọ̀rọ̀, ṣùgbọ́n sọ àwọn èèyàn wọn wá lọ rí bọ́sẹ̀gbẹ́ kan, wọ́n lọ rí gang up láti mọ́ sọ̀rọ̀ lórí ara wa.
Ẹ wá ń sáré ní ìsìn pé ẹ máa lọlé láàrin ọ̀sẹ̀ 4 kí kálukọ́ lọ sí. Ṣé ní ìsìn, ṣé tí wọ́n bá tẹ̀ fẹ́ settle nínú ilé òun gan náà, sáwọn tán bu wa kálẹ̀ káàkiri ní ìsìn, wọ́n ṣe settle náà nìyẹn? Kí la rí lọ́bẹ̀ tá a fi wá ro ọwọ́ sẹ́ ẹ pè wá kẹ́ ẹ bí wá léèrè? Ṣé wọn ò dárúkọ Zubairu Muhammed Taofik níbẹ̀? Ṣe é béèrè pé ta ni ń jẹ́ bẹ́ẹ̀? Ṣe underline rẹ̀ báyìí kẹ́ ẹ béèrè pé ta ni ń jẹ́ bẹ́ẹ̀? Káwọn tán dárúkọ rẹ̀ kan sọ pé wọ́n accuse ẹ̀ pọ̀ sọ báyìí ń gbọ́ kí ṣètò òótọ́ lọ sọ àbọ̀ sọ. Kí ní báyìí lẹ́rù pẹ̀lú Zubairu Muhammed Taofik? Àbòsí. Tí ẹ bá ṣe pé àbòsí ní bá ń bá yín lẹ́rù pẹ̀lú Zubairu Muhammed Taofik, ẹ pè mí, ṣùgbọ́n ẹ má pè mí ní kọ̀kọ̀. Ẹ pè mí, tẹlifíṣàn dùn ó lé mi lórí báyìí, yóò dùn ó lé yín lórí báyìí, máa mọ sọ tẹnu mi, ẹ̀yin náà mọ sọ tẹnu yín. Ilá tó mọ̀ pé lórí òdodo lẹ ti ń sọ nǹkan tẹ̀ ń sọ. Kò ní sínú pé ń threaten anybody kálẹ̀ káàkiri, tẹ́ bọ̀ sí kọ̀rọ̀, tẹ́ lọ rí bẹ́bẹ̀, tó bá ti dé gbangba, tẹ́ wàá sẹ́yìn mọ́ sọ pé kò síbẹ̀ ṣe tó, kò síbẹ̀ ṣe rí. Ẹ má pè wá sí kọ̀ǹkọ̀ mọ́, ẹ gbé sí gbangba kí gbogbo ayé kó gbọ́. Ẹ̀yin ilé ayé rárá, tẹ̀yin gan náà tẹ́ bá fẹ́ tú ìlú lẹ́nu ọ̀sẹ̀ 4 tán fún yín, ẹ gbà, ẹ gbà, ẹ sọ fáyé ká yọ gbọ́. Ojoojúmọ́ ni ká ẹ mọ sọ. Bẹ́ẹ̀ bá ti parí ìjà yẹn, ẹ jẹ́ ká gbọ́. Ẹ jẹ́ káwọn èèyàn kan sọ fún pé wọ́n ti parí ìjà, wọ́n ti parí ìjà, wọ́n ní kí Yunusa ọmọ lọ. Tó bá jẹ́ pé ìjà ní fine, ẹ̀ ń jànú láàrin ara kan yanjú rẹ̀. Ṣùgbọ́n Yunusa ọ̀tọ̀ sí imam, kò ní quality imam lọ́wọ́, kò ní ìwà téèyàn fi ń ṣe imam lọ́wọ́. Ẹ̀yin tẹ́ bá tún fẹ́ bú mi lórí YouTube, ẹ padà síbẹ̀ kẹ́ tún bú mi. Kò ní quality téèyàn fi, kò ní ìwà. Ìwà lọ́lọ́run bá fi ròyìn ànábì. Ẹ̀yin tẹ́ ń ṣe committee yẹn, ṣé ò kárí pàápàá ni pé ìwà lọ́lọ́run fi ròyìn ànábì, pé Yunusa ò ní ìwà? Ní téèyàn fi ń jẹ́ ìmáàmù kò ní lọ́wọ́. So táyé ayélujára bá ń parí ìjà láàrin ara wọn, wọ́n káàbọ̀ ọmọ wa lẹ́nu kán dì mọ́. Ṣùgbọ́n ní àárín àwa tá a jẹ́ mùsùlùmí, mò ń sọ pé àwa, mò ń sì tún sọ fún pé èmi yìí sì ń challenge ẹ̀. Tẹ́ ẹ bá lẹ̀ ní ṣe, ẹ tètè lọ́ọ̀rẹ́ mọ́ retí mi ní kóòtù. Gbogbo bí wọ́n bá fẹ́, wàláhì wàláhì, mi ò ní dákẹ́. Tó wáyé pé committee lẹ́fẹ́ fi mọ́ parọ́ kalẹ̀, tẹ́ ẹ bá parọ́, mi ò sọ pé kẹ́ ẹ ṣe kó suit mi o. Tẹ́ ẹ bá ṣèdájọ́, ẹ ka ìdájọ́ ń jáde fún gbogbo ayé, kí n wá rí i pé ọ̀rọ̀ Kùránì lẹ fi dájọ́, kí n wá rí i pé hadith lẹ fi dájọ́, kí n wá pé mi ò tẹ̀lé Kùránì, mi ò tẹ̀lé hadith. Gbogbo ibi tó bá wà, gbogbo ẹ̀yin mùsùlùmí ayé pátápátá, mo fẹ́ kẹ́ ẹ gégùn lé mi lórí. Ẹ ṣèdájọ́ yín lójú ọ̀nà ti Quran àti hadith, kẹ́ wá mú àwọn ẹ̀rí wá tó mú yín ṣe báyìí, tó mú yín ṣe báyìí nínú Quran, kẹ́ mú ẹ̀rí wá tó mú yín ṣe báyìí, tó mú yín ṣe báyìí nínú hadith, kẹ́ wá kà jáde, kẹ́ wá fọ́n káká kí gbogbo wa ká wá kà, kẹ́ wá gbọ́ pé Muhammed Taofik tó wá sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tẹ́rí pé ntẹ̀ ṣe ló dáa, kí gbogbo mùsùlùmí ayé ká máa gégùn lé mi lórí wípé tí mo ṣe yóò dáa. Ṣùgbọ́n tí kì í bá ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ bá tún fẹ́ ṣe judgement ọ̀hún náà, ẹ má ṣe lórí ti tèmi nìkan, ẹ ṣe judgement ẹ̀ náà pé tọ́ba yẹ pé Yunusa náà lẹ bá ní kò ṣe ń tọ́ da, ìwé náà ẹ pín káàkiri gbogbo tayé tajà tẹran, everybody, Muslim, Christian, anybody, ẹ ṣe jáde kán lè bá a mọ̀ pé ẹ ò wà bias, kí gbogbo ayé ó rí. So tẹ́ bá ti wá ṣe, tọ́ bá ti wá rí bẹ́ẹ̀, falillahi alhamd. But ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. In as long as tó bá pẹ́ ẹ fẹ́ mọ rojọ́ pé bó ló ṣe rí, bó ló ṣe rí ni, tẹ́ ẹ tí mi ò bá tí ì dá sí, ẹ má jẹ́ ń purọ́ tán yín jẹ, ẹ ń purọ́ tán ra yín jẹ ni, torí wọ́n sọ pé mi ni mo dá wàhálà lẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tó kàn wà níbẹ̀ tí mo kàn fẹ́ kẹ́ ẹ lọ rí mọ̀ ní pé dandan kí n wà níbẹ̀, èyí tí mo fẹ́ kẹ́ ẹ lọ rí mọ̀ pé Islamically lèmi ń sọ̀rọ̀ lé lórí nínú àìní ìmọ̀ tó mi náà, mo fi ń sọ fún yín pé mo gbọ́, mo sì rí, mo tún pe àwọn èèyàn mi láti north, mo ń pè wọ́n, mi ò sọ ohun tí ń ṣẹlẹ̀ fún wọn pé dákun, bò wọ́n ṣe yan ìmáàmù, ọba wọ́ bò ló ṣe ṣe bí ìdílé bá ní ńgbà tó yá mọ́ wá bí wọ́n pé tọ́ba wáyé pé nídìílé wọn ti ń yàn ń kọ́ gẹ́gẹ́ bá ń ṣe ń ṣe l'Ógbómọ̀ṣọ́. Ẹ lọ rèé ka ìwé ìwò dáadáa kẹrì. Professor Abdulwahab Tijani ló ṣe, kì í ṣe ìwé ẹyọ kan ló ṣe. Mi ò ní time ni mi ò bá ka ọ̀pọ̀lọpọ̀ ìwé tó ti ṣe tó wà lẹ́yìn ibi fún kẹrì. Ẹ lọ wá kẹrà kan tó kakú ńlẹ̀, ẹ lọ wá kẹ lọ rèé rà kẹkan tó kakú ńlẹ̀. So òdodo ọ̀rọ̀ ní kò ṣeé fi pamọ́. Ẹ jáde, ẹ sọ fún gbogbo ayé ibi tẹ bọ́ ọ̀rọ̀ dé, níbi tẹ bá ba dé. Ẹ̀yin ilé ayé lára, a fẹ́ gbọ́ tẹnu yín. Ẹ sì continue láti jáde láti sọ fáyé ká gbọ́n tí bá ń ṣẹlẹ̀. Wọ́n ti sọ pé àwọn tó wà nílẹ̀ Haúsá lọ̀rọ̀ wà níwájú wọn. Ìyá kan sọ pé ṣé ẹ rò pé èèyàn Ayílára nìkan lẹ wà nílé ni? Àwọn tó wà nílẹ̀ Haúsá tán bá jáde sí yín, àwọn tó wà nílẹ̀ Haúsá ti bẹ̀rẹ̀ sí wọn jáde sí wọn báyìí nísìn. Ẹ̀yin tẹ́ wà l'Ógbómọ̀ṣọ́, ó rọrùn fún wa ní ìsìn láti pé ẹ̀yin tẹ́ wà l'Ógbómọ̀ṣọ́, ọ̀nà òjìn ẹnì sọ nísàlẹ̀ àfọ̀n, Ẹ lọ rèé mú àwọn sàárè tó bá wà mẹ́tẹ́ bá fẹ́ fi búra, kẹ́ ẹ dúró lórí rẹ̀. Tó bá jẹ́ pé tó bá wà ní òkè àgbẹ̀dẹ náà lẹ́ẹ̀bà ti lọ rèé dúró, tẹ́tí lọ rèé búra, ẹ lọ rèé búra pọ̀ mọ́nú ilé yín ní Yunusa. Tẹ́ bá ti wí bẹ́ẹ̀, fakat ẹ̀fà sínú ilé yín, ọmọ yín nù. Ṣùgbọ́n imam, a ó ti ọ̀pá bọ̀ láti pé kájé kan bá wa fún wa ní ìmáàmù tọ́tọ́ àti tọ́yẹ. Kódà tán bá lé Yunusa lọ, anybody tán bá fẹ́ ṣe, afẹ́ kí gbogbo ayé kó screen ẹ̀, wọ́n mọ̀ pé ẹni tó lè jẹ́ ìmáàmù ni. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.